Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọlé correct correct, but àwọn èèyàn mọ nǹkan tó ń ṣe. Ẹni burú mọ̀, ó kàn wẹ́ ni máa sọ fóun ni. Òun ni problem tí wọ́n ní. Wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe yẹn pé kò dáa, but torí pé wọn ò rí ẹni tó máa bá wọn sọ wípé nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa, náà ṣe believe pé àwọn ń jó lọ. But the only thing ni pé gbogbo submission tí bossman yẹn lọ give bẹ́ẹ̀ yẹn is baseless submission. Kò sí kankan nínú ẹ̀ tó jẹ́ wípé ẹ lè sọ wípé nǹkan tó ń sọ yìí ó make sense. Láàárín ẹ̀ náà, àwọn kan máa pè wọ́n ní bàbá ò give submission, ẹ̀jẹ̀ kò ṣe gbá kan. Nígbà tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ coroner inquest lákọ̀ọ́kọ́ tí bàbá yẹn ti fẹ́ rojọ́, ló ti sọ wípé òun rí ẹ̀jẹ̀ ń bẹ̀ yẹn. Even wọ́n tún pe woman kan tó ní family bàbá Mohbad kan pé kó wá testify, tí n bá lè rántí dáadáa. Woman yẹn náà tó wá sí coroner inquest yẹn after tí bàbá Mohbad tó wọ́n rojọ́ kan woman yẹn, wọ́n jẹ́ wàá ń kúrùkù yẹn lé ní pé wọ́n subject ní kan, but later wọ́n ti lọ correct ara wọn bẹ́ẹ̀. Ẹ wá wo ọ̀rọ̀ tí fídíò tẹ play lẹ́ẹ̀kan yẹn. Ṣé ẹ mọ̀ wípé lórí fídíò yẹn tẹ bá wò, Yomi mọ̀ wípé CCTV ó ti kú, 3 second video ó ti jápa. Ó tún wá wo báwo lòun ṣe lè rí owó, kí lòun tún lè ṣe, ojókà ó lòun tún lè gbé sílẹ̀ fún wọn, ló ṣe mú ọ̀rọ̀ pé wọ́n fẹ́ lọ examine body. Tó bá dẹ̀ tún máa examine body, wọ́n máa gba lọ́ọ̀yà, wọ́n máa kọ lẹ́tà, wọ́n máa lọ sí mọ́ṣúárì, orí á bẹ̀rẹ̀ sí dáwó, bọ́n ṣe máa lọ toilet, bọ́n ṣe máa lọ yàgbẹ́, bọ́n ṣe máa lọ ṣú, wọ́n á dáwó. Wọ́n dẹ̀ máa ń ṣe kinní kan tí mo notice pé wọ́n á fẹ́ proclaim issue yẹn, ọ̀dọ̀ Latisneh náà máa ti gbé jáde kan tó máa lọ sí other platform. Tí yẹn bá ti lè bá wọn gbé, because wọ́n máa ń lo vulnerability Latisneh ìyẹn ọ̀rẹ́ mi, wọ́n máa ń lo vulnerability ẹ̀ ni. Wọ́n ti mọ̀ pé tó bá ti gbé wá, òun ò ní sọ wípé kò rí bẹ́ẹ̀, bákan ni pé ẹ̀yin fans mi ṣe ti fọwọ́ sí i, ó ti tán. Wọ́n wá gbé láti bẹ̀ yẹn. Ṣé magistrate wo ló fẹ́ fún wọn wípé kí wọ́n lọ ṣe body examination without the knowledge of that bàbá? Ibi tọ́pọlọ wọn kúrú sí nìyẹn. Bàbá ti gba, wọ́n ti fún bàbá, kò sẹ́ni body tí ó ní lẹ́yìn bàbá yẹn mọ́. Magistrate ní wọ́n lè tí wọ́n
Network. Prince, network.
don't have any relationship to Doku wá ní ìwọ ni.
Network yín o, network yín ò stable. Network.
Ah, ẹ gbọ́ mi?
Yes, the network is not stable.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ báyìí. Kò stable o.
Are you hearing me?
Yes.
Okay, ẹ má wọ̀ kẹ́lòmíì máa sọ̀rọ̀. Ṣé ti ń gbọ́ mi sìn?
All right. Ẹ a ti ń gbọ́, a ti ń gbọ́.
Ahan.
Ṣe mọ̀ wípé mo ní bàbá yẹn nìkan náà fún ní certificate of occupancy lórí òkú yẹn? Kò sí anybody tó lè lọ síbi tó kú yẹn wà mọ́ láì jẹ́ pé bàbá yẹn bá tẹ̀lé lọ àbí tí bàbá yẹn bá fún ní right to go there.
Ah ah. Prince, ṣé Prince, ṣé wọn ò fún Yomi ni? Wọn ò gbé certificate of occupancy fún Yomi.
Àwọn náà mo sọ pé ó dẹ̀ pé orí òun náà mo sọ pé orí Yomi, ó dẹ̀ pé orí ẹ̀ ti gbálẹ̀ ni. Because number one ni wípé wọ́n máa béèrè, adájọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ni relationship ẹ sí òkú yẹn tó ṣe fẹ́ lọ síbẹ̀, kí ló fẹ́ lọ mú bẹ̀?
Mo rò pé òun ni alọ́ba ni. Ṣé òun kọ́ la lọ́ba ni, Prince?
Wọ́n máa bí àbó òun ni next of, ṣé òun ni next of kin òkú yẹn ni? Ṣe rí Yomi yìí, ó máa gbé jókà yẹn wá, á wá tà fáwọn mugun. Àwọn mugun náà bá ti fẹ́ kó jẹ, wọ́n kó jẹ nìyẹn, wọ́n bẹ̀rẹ̀ sí dáwó. Ẹ́ ṣé rí gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n ti mọ̀ pé dead on arrival. Yomi mọ̀ fúnra rẹ̀ pé ok, ọ̀nà wo ni mo tún lè fi gbà rówó náà o? Òun ni gbogbo jókà tó tún ń gbé wá yẹn, wọ́n lọ máa inspect òkú kìíní kan kankan. Tí magistrate bá fi pé wọ́n ní láti ṣe body examination, bàbá yẹn ló máa lead ẹ̀ pẹ̀lú Sanshitu, not any other lawyer. And there's no lawyer kankan tí wọ́n máa allow kó join coroner inquest yẹn mọ́ níbi tó dé yẹn, because wọ́n máa sọ pé lọ́ọ̀yà yẹn ó fẹ́ fọwọ́ aago sẹ́yìn ni, wọn ò ní gbà fún mọ́. Nǹkan tó fa tàwọn Smith nìyẹn tán fi lé wọn kúrò. Okay, you can continue on this thing, but you cannot join us, but you can ask your question as an observer, but you can.
Mummy Comfy, ẹ gbé mummy lérí sókè mọ́.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So gbogbo nǹkan tí Yomi ń ṣe yẹn, ẹ ó fẹ́ ta ọjà ni. Tó bá dẹ̀ gbà, wọ́n á rà, wọ́n bá dẹ̀ gbà, ó dẹ̀ kù sí wọn lọ́wọ́.
Àwọn èèyàn ń request nísàlẹ̀ náà. Ẹ rí wọn.
So nǹkan tèmi mọ̀ nìyẹn. So kí Mr. Isaac kó bá wa tó tàn ìmọ́lẹ̀ sí dáadáa, but bó ṣe yé mi nìyẹn pé Yomi wọn gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ó fẹ́ jalè ni, kò ní kankan tó fẹ́.
Ẹ rí comment kan sàbẹ̀ ṣe bẹ́ẹ̀ submission yín tán pé tó bá ti gba owó wọn tán, wọ́n wá padà sọ pé bàbá ni ò jẹ́ kóun lọ rí òkú yẹn. Òótọ́ dẹ̀ nìkan tó máa sọ nìyẹn. Wèrè. Daddy Ishaq.
Mr. Aisha, good evening.
Good evening. Good afternoon.
Get Titus, please mute.
You are all welcome.
Daddy ṣàṣẹjọ, ẹ má bínú, ẹ jẹ́ kó sáìsàn kọ̀ọ̀kan. Mummy Comfy, ẹ mummy Ẹ̀fì ní ẹ gbá wọn sókè. Network mummy jíbe bòdàmà. Wọ́n ti ń béèrè, wọ́n ti ń request láti bíi tipẹ́ mà.
Oh, you are all welcome.
Network Àníkẹ́ yìí gan, network wọn ò wà pa. Wọ́n dẹ̀ ń pariwo. Ẹ̀hẹ́n.
It's another beauty.
Ẹ jọ̀ọ́, ẹ má interject, ẹ má interject, Mr.
Can I go ahead?
Yes, sir. Yes, sir.
Yes, sir.
Yes, sir.
Yes, sir.
It's another beautiful day here. And what happened today, I think, calls for reflection. I will start with the kind of education. Somebody went on Mr. Latisneh's platform today to misinform the public about disclosure of expert reports. And I want to correct him on that. If there is need for expert reports on any case, the parties have rights, most especially if it is a private report. The client has a right, a client has a right to get a copy of that report.
Kí ló tí kinní yìí ò join?
When I say a copy of that report, it can be a draft, which may not be admissible in court, and it can be an authenticated report that the client himself will present in court.
The only guiding principle here is that that report must follow or must comply with the Evidence Act. Unless if there is a specific rule governing disclosure of expert reports, which may vary the presentation depending on the jurisdiction of the court or the procedure of the court. But in the case of coroner inquest that we know of in Nigeria, unless if the order that was given by the coroner inquest in the Ikorodu demand that no one should have access to that report before it is read in an open court. There's a difference between having access to the report and reading a report in an open court. In the case of Ogunabali in Port Harcourt, it was established that a private, no, a client could have access to a pathology report. But the only thing is that that report needs to be admissible as evidence before it can be read loud in an open court. When we talk about reading out, if you have a private report that you want to present yourself, it must comply with the section 68 of the Nigerian Evidence Act, because it's a medical evidence, and the expert must authenticate his report and it must comply with all the requirements of the Evidence Act before it can be admissible in court. It's just like, I will also give example of DNA. When you go for DNA test, they will take your email or your telephone number. You can have a draft of that report. If it is, that which is your own copy. But in a court case, it may not be admissible unless the expert itself presents it, unless somebody who is an arbitrator or whatever get a copy and open it in the court, in the place where adjudication is being carried on out. So for somebody to tell us today that Baba or anybody advising Baba that we could get a copy is an illiterate or is ignorant of the law, that person needs to be properly educated. The reason why reading this out in court also favor Baba is this. It makes the evidence to say true, because the order was made by the court. So for expert to come and read it in court, in an open court, will prevent objection from the parties in this case. So all the objection that could be raised to counter the evidence for it to be presented may fail, because it's a directive of the court and it's also in compliance of the court order for the expert to read it in court and to be cross-examined. That is fair. That is the principle of fairness. But you know the problem I have with these people is that they don't only understand the law and they find it difficult to even ask experts for opinion. If in the case of coroner inquest in Ikorodu, it is required that that report must be disclosed solely in court, if there is that express order, so be it. But to say that somebody asking for it is ignorant of the law is also not fair on us as analysts. That is on that. Let me now go to what actually happened today, and the reason why I said today, what happened today called for reflection. I'm happy that it happened on Latisneh platform. That somebody, I don't want to call his name, I don't want to give him recognition, went on that platform, a platform that told us before now, pé Yomi ló gbé dání, Yomi nìkan, Yomi ló fún wa ní green light, Yomi ló fún wa ní breakthrough, Yomi nìkan ló ń update wa. Somebody now went on that platform and confirm that what all of them have been doing in the last 18 months is a wasted effort. And they all agreed. On that platform today, what Mr. Lati accepted on his platform today is that 18 months of his data, 18 months of his analysis, 18 months of his support for CCTV, 18 months of his support for 3-second, 10-second video, Mr. Lati sitting on the barber chair, rotating right and left, drinking tea. Mr. Yakiri, Mr. Lati tó ti yọkù. Mr. Lati lóyún, ó tún lóyún tea for 18 months. 18 months is enough to get a diploma certificate. 18 months of sacrosanct, 18 months of Jermaine, 18 months of frontliner, 18 months of say after me, 18 months of Korede, father hide and seek, 18 months of assassin attempt. Today, Mr. Lati accepted the fact that it is 18 months of Ashedanu. And I was shocked. I thought Mr. Lati did not even, maybe if it is even in English, maybe because of the man who said it. You know, he's an Americaner. And he has, no, the way you know, he said, they are all kids, man. They don't know shit. So the way he speaks, maybe it's even added color and some data into whatever has happened today, unlike Yomi, who will even break it down. But maybe that is that. But somebody was able to tell Mr. Lati in a Diabinibi, the 18 month of Ashedanu. And Mr. Lati accepted all that. And what gave me joy is that after they acknowledged 18 months of Ashedanu, they are now looking for Friday Coroner, which means the same man who told them that 18 months of Ashedanu, 18 months of wasted effort, is now telling them that whatever happened at Coroner, the pathologist's report should be accepted. That means that on our own side, he said, so be it. Whatever report is pretended by the pathologist. That means for us, engaging the pathologist is not Ashedanu. That means for us, going to Coroner is not Ashedanu. That means for us, being hopeful of the outcome of what will come out of Coroner is not Ashedanu. So you people should give thanks to God. But another thing that baffled me today is that somebody, one of them asked that the reason why he doesn't believe anything will come out of Coroner is that the lawyer did not come with evidence to Coroner. Do lawyers come with evidence to Coroner? Is it not for the witnesses, for the experts to present their findings, for witnesses to make statements, to be cross-examined, and from there we will all reconcile and find out the cause of death? I'm shocked that the people that we think we are together in this justice don't even know the procedure at Coroner. They think lawyers are private investigators who will be moving around with evidences. It's so sad. The so-called American experts that made presentation to them today also told them that there is no hope from Coroner inquest. Let me tell you why. And that is why I'm happy that the critical thinkers, the true seeker of justice, have identified the moles and have pushed them back. When Spending was rolling out his testimony privately, these people hijacked Spending. They got whatever they needed of him and they discredited him. If a man asked for 1.5 for bail and 2 million was raised because of 500,000, you discredited a key witness to a case. That is because they have been commissioned to come and discount all good efforts. They have been commissioned to come and take steering from the drivers of justice so that they can be in the forefront and derail the movement. It is the same thing when you see them now want to jump at Coroner to discount our effort. They did it before to Spending, and they will do it again if you give them opportunity to do so.
The same American experts, emergency European, unfortunate African, told us today that we should separate justice from the family. And he said the real justice is about to start, but he didn't tell them the color of the justice that is about to start. And I'm happy he made that announcement on Ms. Latisneh platform. Please look at this man from Abacha Coup, African TV Abacha Coup, to Arayomi Maradona Coup, to Abu Salam Boss Coup, the one that just made his own announcement today. They all have the same motive. You can see the motive is to hijack the movement and derail justice. And that is why they can never take it easy. They can never come down to the level of mourners. They can never, they are so insensitive that they cannot come. They think they are high up there. And they cannot connect with some of us that are at our own level. Some of us that don't know police, we don't know commissioner, we don't know AIG. We are just mourners. We are just justice seekers. We are just hawkers of justice. These traders of iniquities find it easy to use one or two things to bamboozle us. If you see African TV speak English, if you see Yomi Maradonic style of speaking English, if you see the so-called boss Abu Salam style of speaking English, you should not, you should even weep for Latisneh, because I wonder if Latisneh understand when some of these people use the language they use on him. You've forgotten how they told him, a man who should be an Asiwaju of this movement, Lati, was told to his face that he's not a frontliner. And he said, yes, òótọ́ ni. Today, another one went to his platform and told him that he has wasted 18 months. And he said, at the end of the day, on that platform, you know the question they asked? How do we now move forward now? They were confused. Ẹni tó gbé dání lánàá wàá gbé dání fún mọ́mọ́ lẹ́nìí. Ẹni tó lè break through fún wọn lánàá. Update wá di nǹkan, update ó di nǹkan mọ́ wọn lọ́wọ́. No more updates. And today, they are asking themselves, how do we move forward? Thank God you did not follow these people who cannot even differentiate between their right and left. Today, one of them said, the more, the merrier. And I laugh. Ṣáwọn orí tútù yìí, àtàwọn orí gbígbẹ yìí, àtàwọn orí tí ò tiẹ̀ tí ò ní direction mi tó ń lọ yìí, is that the head that want to now come together? Àwọn orí eléyìí, àwọn orí túlù eléyìí, àwọn eléyìí afọ́yàn lórí tí wọ́n bá wo àárín wa, they better stay where they belong. One of them that you people don't even say something today, and that is why I'm so happy. The same thing that Baba has been saying, anytime they ask Baba about Yomi, that Abu Salam give to them today. They asked him, it was Mr. Lati who asked, do you believe in Yomi? And Abu Salam answered, he answered, I don't want to work with Yomi. I've had experience with him in the I have my reservation. But he can do whatever he's doing and he can pursue it from his own end. I will also do my own and everybody can do their own the way they like. Please, what is different from when Baba Mohbad said, ẹni tó bá ń gba igi ewédú, ẹni tó bá ń ṣàṣe síwájú, òun náà ń ṣe tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. What is the difference between when this man told Mr. Yomi to his face, Mr. Lati to his face, that ẹni tó ló gbé dá how many years he has a reservation for what he's doing? That is to tell Mr. Lati that the so-called man tó gbé dání is a discredited, lazy, nonsense. Oh, I don't even know the language to qualify him. And he said it to Mr. Lati's face. And I pity Mr. Lati today. I doubt if Mr. Lati even understood what this guy was saying. And Kudi. He answered, he said,
Is it network? Okay. Is the network right?
Mummy kan tó ready, àwọn kan request nsàlẹ̀ mà, wọ́n ń ṣe bring me up. Mummy yẹn náà wọ́n lọ ń drop wọn but network wọn ni. Mummy yẹn fi.
Ah, ó dà pé wọ́n lọ receive call. It's like he went to receive call. Okay, Mommy Yeti. Mommy Yeti, are you there? Ṣé wà ń bẹ̀? Talk is cheap. Oh, network wọn ló drop wọn.
Wá ń bí o. Àríkẹ́ Àdè ò tí ì sọ̀rọ̀ mà o. Àríkẹ́ Àdè àti Sẹ́kìnì.
Eh, ah,
Ok, jẹ́ kí Àríkẹ́ Àdè sọ̀rọ̀ tó bá jẹ́ Àríkẹ́ Àdè ni.
Àríkà Adé, ẹ kúrọ̀lẹ́ máa o. Okay, Mr. Ishak is back. Mr. Ishak is back. Network wọn ló drop wọn.
Madam Comfy, where did I stop?
Can somebody remind us?
Ibi tí Abdulukuluku Bantashi tó ti ń béèrè lọ́wọ́ Sister Lati.
Okay. Okay. He said, Do you believe in Yomi?
Ẹ̀hẹ̀n.
And I'm so happy that he answered on Latisneh platform. I don't want to work with Yomi. I've had experience with him in the past and I have my reservation. Please, to Mr. Lati's face. And tó gbé dání, update, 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 update. AIG, Commissioner, IG, NGO. Somebody said he had experience with him and he has his reservation. What is the difference between what he said and what Baba Mohbad has been avoiding? And the Andy Kudi now jump in and he said, "Let us leave Abdulsalam. Madam Comfy, you will help me with the figure of speech that you use here." And the Kudi now said, Abdulsalam, he can decide to work with anybody. Please, what figure of speech is that? He can decide to work with anybody. And they told us that this Andy Kudi live in America. These are the people that we are working with. You can play it on. See, people should just. A lot of people are just on this platform. I don't know whether they are paid or they have mental issues. They are just here to just entertain themselves. And people take them too serious. They take them too serious. These people don't know their left from right. They are just here to catch fun. And when we take them too serious, in fact, we mess with our mental health when we take them too serious. So today, Olori Ebi accepted 18 months of Ashedanu, 18 months of wasted effort. Please, we should pray for Mr. Lati. I don't think this thing is ojú lásán. He's my brother. It should be justice for Latisneh. Eléyìí ti kúrò lójú lásán. Mr. Lati máa yọkùn lórí pé mu tíì lórí chair bàbá. Mr. Lati wá kò ń sojú Mr. Lati wá dẹni tó ń bóyá ń sọ fún Mr. Lati pé it's a year of wasted effort. Mr. Lati sọ pé ah, ìbéèrè ta ló tún ní ìbéèrè fún? Ta ló tún ní ìbéèrè? Mr. Lati wá do ní ìbéèrè lẹ́yìn ìgbà tí wọ́n gbá wọn lójú tán lórí platform wọn. Ah. Mr. Lati ń béèrè, ó do ní ìbéèrè o lẹ́yìn hot slap, hot slap. It's so sad for that platform. So I just want to beg you all, anytime you see Mr. Latisneh, just ask him if it is 18 months he has wasted Of wasted effort. Mr. Lati, ṣé 18 months ṣe ẹ bá mi béèrè lọ́wọ́ Mr. Lati, ẹ bá ti rí wọn.
Mr.
Mr. Lati, ṣé 18 months wasted effort ni àbí ṣe achievement ní 18 months?
Lati will no, Mr. Lati will even tell you that he did not. Mr. Lati will say, Mr. Lati will say he did not say that. Wọ́n máa ní kò sọ bẹ́ẹ̀. Mr. Lati máa ní kò sọ bẹ́ẹ̀. Kò rí platform mi kọ́ náà ti sọ bẹ́ẹ̀. Kò sọ. Mr. Lati, ẹ máa sọ pé kò sọ bẹ́ẹ̀. He said it on your platform. He said it. Eh? So that means pé 18 months of fruitless effort.
Yes.
Mr. Lati, ẹ ti gbàgbé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, Mr. Lati, Mr. Lati, he received a diploma certificate of Ashedano today from Abu Salami.
Oh God.
18 months. Justice for Latisneh. Eh? Brother mi mutí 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 mutí. Ẹ̀kẹ́ ń papò, ikùn sì ń yọ. Jẹ̀díjẹ̀dí. 18 months of Ashedano. Eléyìí ò ń sojú lásán o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ má wo Mr. Lati nìran o. Bóyá òyìnbó tí yẹn lọ sọ lọ́dọ̀ wọn ṣe mọ̀ pé Amẹ́ríkánà ni. Well, the time that Bankole and Smith came in, all of us we were together, we tried our best, but you know these people will never accept all this narrative that we have been thinking. We that are on the background know what we go about it. We know how we can resolve all these issues. And but the time they wouldn't give way to us, by the time they went, they messed with Baba's brain and everything. Ṣé bọ́dà Lati mọ gbogbo tí ń sọ? N tó máa tẹ̀lé náà ni wípé ta tó ló ń béèrè fún. Next question, next question, next question, next question for him. Ọ̀rọ̀ ti di bó ṣe dà o. Bá a ṣe wá dórí ìkànnì ni ò yé mi, Madam Comfy. Bá a ṣe dé orí ìkànnì yìí, ó tiẹ̀ ti dàrú mọ́ mi lójú. Téèyàn jókòó pẹ̀lú bá a ṣe dé, even the pathologist report that is to be read on Friday is an achievement. The fact that we are able to challenge the government on the public pathologist report and got an order to do a private pathology on Mohbad is an achievement. But they are all saying that it is not an achievement. They are all out now to discredit Coroner, and they want to start their own fresh justice. Ask them, this man that wants them to start a new justice now, where is he taking them to? Is he going to get his own policemen from Cotonou or Ghana? Is he bringing private investigator from abroad? 18 months of United Nations backing Baba Korede. United Nations, whole United Nations. Lórí platform Mr. Lati. 18 months of Commissioner of Police has done well. Mi ò lè sọ pé àwọn ọlọ́pàá ò ṣe, they track Wunmi to Ibadan. They track Wunmi to so so place. 18 months of IG in Abuja. I'm the first person to write to the state government. Is now a wasted, everything now wasted effort. Lórí ìkànnì náà tó ti gbòòrò. Ó tún gbé náà wasted effort ni. Mr. Lati. Ah. Madam Comfy, I'm happy for people who are consistent with the truth. This is an homicide case. It's not a case that is concluded within 6 months, 10 months, 18 months. It's a long distance race. And like I always say on every platform I go to, success is an unending thing. Until we get justice, we have not gotten justice. Until we get justice, until we get there, we are not there. Anybody who cannot run this distance race should go back and sleep. Should leave those who understand what it takes to fight for justice on the field. It will be slow and steady, and we shall put the fear behind us. I always say we shall march forward to success. Thank you all. I appreciate you all on this platform. Thank you.
You. Thank you, sir. Ẹ ṣé, sir. God bless you, sir.